Ká má sun àsùnpara. Ẹ̀yin ará mi, ẹ ti máa gbọ́ pé ní ìlú tó ń pè ní Zamfara, ìlú Zamfara náà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí gold o, bí oil dẹ̀ lọ́nà rí ni ọ̀nà rí oil, wọ́n ṣe ń rí ní South West. Ṣùgbọ́n nígbà tó ń rí gold àbí oil ní Zamfara, àwọn Fúlàní Zamfara sọ pé àwọn làwọn ní o, wọ́n láwọn làwọn ní nǹkan wọn. Nítorí náà, wọ́n ń sọ fún federal government ipa wọn ò pín pẹ̀lú anybody. So nínú 36 states, Zamfara ló fẹ́ dá oil àbí gold ẹ̀ ló fẹ́ dá jẹ. Ohun tí mo ṣe ń sọ pé àwa pẹ̀lú àwọn ará panipani, pànìyàn pànìyàn yìí, a lè ṣe kankan náà nìyẹn. Ẹ máa ní báwo ló ṣe jẹ́? Epo tó ń jáde ní South South àti South East, gbogbo Nàìjíríà mà ló ń pín. Ọ̀dọ̀ àwọn kan ló ti ń wá, but gbogbo Nàìjíríà, gbogbo gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, wọ́n dé yín mọ́. Gbogbo gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló ń pín epo. Wọ́n fẹ́ para wọn gan lórí epo. Orí epo yìí, àwọn Sultan of Sokoto, àwọn Shetani of Sokoto, wọ́n ní 23 oil wells wọ́n ní. Ìlú wọn kọ́ ló ti ń rí epo yìí o, ṣùgbọ́n èyí tí wọ́n rí lọ́dọ̀ tiwọn, wọ́n láwọn ò ní bá anybody pín. Federal government kò dé mú fín. Wọn ò bí yàrá wọn ò bí pọ̀nrín federal government rẹ kó force epo Zamfara pé kí gbogbo òlú pín. Mọ̀tọ́ ganu sí ti South South o. Ń tẹ́sẹ̀ máa mọ̀ yí pé ẹ̀yin aráàlú tó kù, àti Yorùbá ni o, àti Ìgbò ni o, àti Haúsá ni o, àtẹjọ́ ni o, ẹ̀yin kọ́ lẹ nira yín. Fúlàní ló ń rànà yín, ó ń rànà enslavement camp, enslavement camp. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lẹ́nu, mo kàn fẹ́ ta yín lọ́bọ̀lọ́jì ni o, torí àwọn kan, àwọn miseducated elite láàrin wa, especially àwọn ọmọ Yorùbá tó gba PhD, tó gba fellow, tó gba gbogbo ẹ̀, orí wọn ò pé. Wọ́n kàwé, wọn ò ka làákàyè. Wọ́n ní làákàyè, wọn ò lọ́gbọ́n orí, orí wọn kò sọjí. Fúlàní ti fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀, wọ́n kàn ń lọ bíi go on sọ̀hún ni. Wọn ò tají o, kò yé wọn o. Yìí tí mo wá gbé wá bá yín lẹ́nìí, ẹ ní sọ pé èèyàn kọ̀ọ̀kan ò jí yín ṣiṣẹ́. Bó ṣe ń jáde ni mo ṣe ń gbélé gbogbo yín wá bá yín ní gbígbóná gbígbóná. Ẹ wá bá mi pé Sanwó-Olú, Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú, Lagos State Governor, ẹni kó súnmọ́ mi. Tí ò bá lè súnmọ́ mi, ẹ̀yin sàn gbẹ́tọ̀ ẹ̀, ẹ súnmọ́ mi. Ẹ bá mi pé Dàpọ̀, Dàpọ̀ Abíọ́dún of Ogun State, tí bàbá Tinubu ní eléyìí, eléyìí ní bàbá Tinubu ń pe Dàpọ̀, Dàpọ̀ ló ń pe Dàpọ̀ Abíọ́dún eléyìí. Ọmọ Yorùbá nìyẹn o. Nígbà tí bàbá Tinubu bá ti ń pè léléyìí, ẹnì tẹ̀ ní Fúlàní lè fi ẹ ṣe. Ẹ wá tún wá bá mi pé Adédatiwa, Adédatiwa oníkòmọkòtọ́ tó bá ṣọyẹ́ ńlẹ̀ tó ṣaṣọrọ. Akérèdọ́lù ó fi landmark tó dá sílẹ̀, ìwọ ló fẹ́ tẹ̀lé torí amukun mẹ́kọ̀ọ́ ni ẹ́, olópò òpònú ẹ̀dá ni ẹ́, amùsùà ẹ̀dá ni ẹ́. Ṣùgbọ́n súnmọ́ mi. Táwọn governors mẹ́ta yẹn bá wá súnmọ́ mi tán, ẹ̀yin ọmọ Oǹdó, ẹ mú sí àkẹ́ súnmọ́ mi kẹ́ lè ráyè gbọ́n tí mo fẹ́ sọ o. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun gan, ẹ súnmọ́ mi. Ẹ̀yin ọmọ Ògùn, ẹ súnmọ́ mi. Ẹ̀yin ọmọ Lagos State, ẹ súnmọ́ mi. Ẹ tún wá gbọ́ eléyìí. Ṣe ti gbọ́ àbẹ́ ẹ̀ ti gbọ́ pé bitumen, another resource tó dàbí oil, ṣùgbọ́n wọ́n fi ń tà títì, 42 point something billion tons náà wà lóògùn, Ọ̀ṣun, Ògùn àti Èkó. Wọn ò tí ì ṣe environmental impact assessment o, EIA. Wọn ò tí ì gbé any environmental assessment jáde ká gbọ́ o. Ṣùgbọ́n àwọn ọ̀jẹ̀lú bí Adédatiwa, ó ti fẹ́ máa lọ ṣe memorandum of understanding lẹ́yìn ẹ̀yìn ọmọ onílùú tẹni bitumen, about 42 point something tons of bitumen ló wà lórílẹ̀‐èdè ẹ̀yin ọmọ Yorùbá yìí o, tí Adédatiwa tó invite Bala Mohammed Pé àwọn jọ fẹ́ ṣe investment. Ṣé investment yìí kan àwọn ọmọ Fúlàní? Ẹ̀yin ọmọ Yorùbá tó kàn, ó yẹ kẹ́ ní consortium, a sort of memorandum of understanding láàrin ara yín, kẹ́ lọ ṣe environmental impact assessment kẹ́ tó lọ sign anything. Ṣùgbọ́n máa gbà lọ́wọ́ yín o, nítorí tí orí yín ò bá pé. Tẹ́ jẹ́ kí Adédatiwa pẹ̀lú Bàlá Mohammed kan sign agreement lórí nǹkan tó kàn yín, ẹ ní rí kọ́bọ̀. Onínàkúnà ní Fúlàní, wọ́n á ná gbogbo owó ọwọ́ yín. Already wọ́n ti assess yìí pé bitumen yìí, tó ń bá ní kán estimate ẹ̀, wọ́n lè máa rí over 17 trillion, 17 trillion, 17 trillion. Mi ò ní 7 trillion, mi ò ní 1 trillion o, 17 trillion lórí bitumen nìkan. Ondo, Ọ̀ṣun, Ògùn àti Lagos State ní bitumen yìí wà o. Ṣùgbọ́n Adédatiwa pẹ̀lú Bala Mohammed, Bala wàhálà, tẹ́ ẹ bá gbà wọ́n láyè kan ṣe any contract lórí bitumen yìí, ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ ní rí nǹkan kan o. Fúlàní máa gbowó, máa ná, máa bomi ṣàn yín lọ́wọ́ ni o. Ó yẹ kó provide ojú títì tẹ́ máa rìn, jẹ́ pé títì yín gan láti dàbí títì ọ̀run. Ó ń láti faṣẹ́ wálé fún yín, ó ń láti fa owó wálé fún yín. Ẹ̀ ń láti sọ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta kán ya foríkorí, kán fi àyà lu àyà, kán lọ ṣe EIA, environmental impact assessment, kẹ́ bá lè mọ ohun tí bitumen yìí máa dá sílẹ̀ tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní lò tán. Bí wàhálà tó máa wà ń bẹ̀, ìsìn lẹ́ máa ti mọ̀ kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe ń tẹ́ bá fẹ́ pẹ̀lú ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tó bá ti bọ́ sọ́wọ́ Fúlàní, tó bá bọ́ sọ́wọ́ Bàlá Mohammed, ẹ̀yin ará mi, mò ń kégbe fún yín, ẹ̀yin ọmọ Èkó, ẹ̀yin ará Èkó, ẹ dìde, ẹ sọ fún Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú, ọmọ bàbá tí pèèní, pé bitumen yẹn kò ń ṣe ti Fúlàní o. Ní Amẹ́ríkà tá a wà yìí, Texas lépo, wọn ò bí aláya federal government lè kó gbà lọ́wọ́ wọn. Iye tó bá máa dá sínú àpò federal government ló máa kó lé wọn lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo ohun tó jẹ́ tẹ̀yìn ọmọ Yorùbá ní federal government ti gbà lọ́wọ́ yín. Wọ́n ti gba Àpápá lọ́wọ́ yín o. Airport yóò jẹ́ ti yín. Gbogbo owó tẹ̀ ń make, federal government ló ń pín. Ṣé wọ́n ti forúkùn yín ni, àbí màálù Fúlàní ó tún ti dé yìí? Torí mo sọ fún yín láti bí ọdún kan àbọ̀ pé kẹyẹ jẹ Fúlàní màálù yìí, ẹ gbọ́. Fúlàní màálù yìí ò jẹ́ kẹ́ lọ́pọ́n lórí, kò jẹ́ kẹ́ lè rórí bó ṣe kẹ́ máa rórí. Ọmọ ọlọ́pọlọ lọ́pẹ̀ yìí o. Wọ́n lẹ́ lọ́pọlọ, ẹ lọ́gbọ́n, ẹ lóye, ṣùgbọ́n níbi tí ẹ̀ ń bá lọ yìí, Ọlọ́run má jẹ́ kó jẹ́ kí gbogbo pín sílé ayé ni òun ni Fúlàní máa gbà lọ́wọ́ yín, tó máa yín yín sílẹ̀ kó dòrò. Bitumen tó ń rí ní Ondo, Ọ̀ṣun, Ògùn àti Lagos State is worth 17 trillion. Trillion, kò ń ṣe mílíọ̀nù o, kò ń ṣe bílíọ̀nù o, trillion. Àwọn Senate ti fẹ́ kọ́nà ẹ̀mọ́ yín lọ́wọ́. Wọ́n lọ́wọ́ ti 42 point something billion. Irọ́ ńlá pitú. Tó máa ní 42 billion ló kọ́ sí ló worth. Ṣe mọ́ tó ti squirrel away? Wọ́n ti squirrel away 16 trillion, 16 trillion 952 billion wọ́n fẹ́ squirrel away, tó fẹ́ jí pamọ́. Tẹ́ bá gbà fún wọn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ní rí kọ́bọ̀. Ṣẹ́gbọ́n tí mo wí fún yín? Ẹ bá mi pé Adédatiwa of Ondo, governor oníkòmọkòtọ́, ọmọ Fúlàní ló tún fẹ́ gbé bitumen ọmọ Yorùbá lé lọ́wọ́. Ẹ bá mi pé Dàpọ̀ Abíọ́dún o of Ogun State. Ẹ pé Johnson, governor oníjú ọ̀ràn, kóun náà wá sọ kó bọ́ síbí báyìí. Ẹ pé Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú, ẹni kó má ti gbogbo tó fún Lagos State, kó má jẹ́ kí Bala Muhammed kó gbà lọ́wọ́ wọn o. Epo Nasarawa, ọwọ́ wọn ló wà o. Kò sẹ́ni tó ń bá wọn du o. Wọ́n ti du epo South South, àwọn ló mì. 22 oil wells ní Ṣètánì of Sokoto ní o. Kò sí epo tó jáde lọ́dọ̀ tiẹ̀ tó bá anybody pín o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, òun ni mò ń sọ fún yín yẹn. Tí bitumen yìí bá bọ́ sí ọwọ́ Fúlàní, wọ́n á hijack gbogbo ẹ̀ mọ́ yín lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ ní rí kọ́bọ̀. Àwọn ará yín ò ní ríṣẹ́, àwọn ọmọ yín ò ní ríṣẹ́, títì yín ò ní dán, wọn ò ní ṣe títì fún yín, ẹ̀ ní rí kọ́bọ̀. Àwọn ọmọ ìlú wọn lọ́mọ tó gbà síbi iṣẹ́. Ẹ ń láti insist pé kẹ́tì ẹ̀ tó rí ẹni memorandum of understanding, ẹ fẹ́ ṣe environmental impact assessment, ẹ gbọ́dọ̀ rí.
Ẹ̀yin tẹ́lẹ̀ kàwé lọ́nà ọmọ Yorùbá, ṣẹ́ni bọ́n ṣe ń gbé pé nǹkan gbẹ̀yìn yín. Ẹlẹ́ẹ̀kàwé, èmi ò mọ léèwé tẹ́tí jáde o. Certificate yín yẹn á láti tún lọ inspect ẹ̀ ni. Mo Bọ́lájí Àlùkò ọmọ Oǹdó ọ ní infrastructure nìyẹn. Ṣọgbọ́n tí mo sọ ipe bitumen tó jáde lára Oǹdó, Ọ̀ṣun, Ogun State àti Lagos State, Bala Muhammed fẹ́ kọ́nà ẹ̀mọ́ yín lọ́wọ́. Ẹ wá ganu kalẹ̀, ẹ ganu flex kalẹ̀. Fúlàní gba gbogbo ìgbésílẹ̀ ayé yín, gbogbo ìgbésílẹ̀ ayé yín, gbogbo ìgbésílẹ̀ ayé yín lẹ fẹ́ gbélé Fúlàní lọ́wọ́, nítorí níta ẹ̀yìn 150 fẹ́ jẹ. Ẹ fẹ́ gbé ìgbésílẹ̀ ayé 60 million people, ẹ fẹ́ gbélé Fúlàní lọ́wọ́. Ṣẹ́ni pé wọ́n ti ṣépè láti òde ọ̀run fún yín? Ẹ tún fẹ́ gbé bitumen, ẹ fẹ́ gbélé Bala Muhammed lọ́wọ́. Ohun tó wọ́ ti 17 trillion trillion dollars ní o. Tẹ́ bá wá gbélé wọn lọ́wọ́, wọ́n á máa mú yín pa lẹ́yọ kọ̀ọ̀kan sódà tẹ̀ ní béèrè owó yín lọ́wọ́ wọn. Ẹ ò ní fún yín níṣẹ́, wọn ò ní túmọ̀tò títì yín ṣe, because wọ́n rẹ́pọ̀ ní South South. Báwo ni South South ṣe rí? Báwo ló ṣe ṣe South South? Àwọn ọlọ́lẹ́pọ̀ ìlú wọn ló worse jù. Environmental degradation, environmental pollution, kò síṣẹ́, kò sówó fún àwọn tó ń gbé epo jáde. Ẹ̀jẹ̀ la wà nínú ìlú tá wà equal. Ṣé n tó ń pè ní Nàìjíríà yìí nìyẹn? Ìlú tó ti polúṣu, tó jẹ́ pé àwọn àtọ̀húnrìnwá ló ń fàyè yín, ló fi ń wa gàrí mu. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu o. Ó kéǹkà, ó lékeǹkà. I am telling you, you Yoruba extraction, you Southwest region, that if you do not get up from your ass and demand environmental impact assessment on the 42 point something billion tons of bitumen, you are going to lose massively. Bitumen has been discovered as far back as 1905. But nobody was exploring it until now. And now that you want to start exploring, Aiyedatiwa, the governor of Ondo State, the governor of Ondo State wants to have a memorandum of understanding, illegal understanding, with Bala Mohammed, a Fulani, I don't want to call him terrorist, a Fulani looter of the treasury, a looter, a thief, and probably a patron of Boko Haram, supporter of Boko Haram. So you Ondo people, wake up before it is so late. You cannot tell me that you don't know what is going on in your own backyard. You cannot tell me that you don't know that in Irele and some other parts of Ondo, somebody is mining even your oil there. And you're all acting as if you don't know what you're doing. Are you sleeping? Are you in a coma? Or you are playing dead but alive? You are dead and you're still a working human being. Dapo, Dapo Abiodun. Hey, Dapo Abiodun, you better wake up. If you're kissing Baba T-Pain's ass, maybe I can understand that. Do you also want to kiss the ass, the stinking, dirty, rubbish ass of Bala Muhammad, who has come down to your territory to steal your bitumen? He is going to take it from you if you're all pretending that you don't know what is going on. And when he takes it away from you, there's nothing you people can do. You will just be shouting, screaming, and foolishly jumping up and down. So right now, Lagos State, Ogun State, Osun State, and Ogun State, you better get your asses together. Form a consortium and conduct environmental impact assessment on this bitumen so that we know what we're up against. You will know the implications. What are the dangers when you start exploring this particular resource? What are the benefits? And one of the benefits is that you'll be able to line your streets with this particular resource. You'll be able to produce jobs, jobs for engineer, geologists, and all other endeavors in the Yoruba sector, In the region, and there will be money. I have just told you that the bitumen is worth $17 trillion. $17 trillion, even if it is in naira. But if you allow Bala Muhammad to corner you, to outsmart you, you will have yourself to blame, and posterity will not be. They will not be nice to you. They will not be nice to you because that's their destiny that you want to waste. That is their asset you want to hand over to a marauder. You better wake up and wake up fast. I am not going to talk too much. I'm just sensitizing the four states in the southwest region. Wake up, wake up before Bala Muhammad or whatever he calls himself railroad you. Bala Muhammad will railroad you. That is what Fulanis are known for. To subjugate, to emasculate, and to encapsulate. And when they get an hold of that, they will begin to kill you one by one. They're already killing you anyway. So if they know that you have something as massive, worth 17 trillion, they will kill your whole town and nothing will do. Because you are cowards. You will not even raise an eyebrow, not to raise an alarm. And I'm telling you, if you don't get up and start doing something, form a consortium. Don't go into any contract with any Fulani man, especially Bala Muhammad. Once you sign an agreement, you are done for. Go and do an environmental impact assessment. Know what you are up against before you sign any contract, any agreement. And this bitumen belongs to you. It is not for Fulani o, but you give it to them, they will take it and kill you over it. They will take it and they will kill you at the end of the day. I don't have much to say today. I just don't want you to sit like a dead dog, because the Fulanis will dot their I's and they will cross their T's. They will take it from you and there's nothing, absolutely nothing that you can do. They are milking the oil of the South South and they have degraded their area. What has anybody done? What has Mr. T-Pain done? What has the people done? The Ebonyi ni o, the Cross River ni o, the rivers ni o, what have they done to them? Adédatiwa o, bàbá òpònú, òpònú mànà, ó fẹ́ gbé gbogbo ìgbésí ilé ayé àwọn ọmọ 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 ẹ, ó fẹ́ gbélé Bàlá Muhammed lọ́wọ́, ikú kutu fi pa ẹ́. Èmi ò mọ̀ pé lórí burúkú báyìí ó sì pọ̀ ní ilẹ̀ Yorùbá, ó wà nù, ó jẹ́ kan nínú wọn. Adédatiwa. Ìwọ ọ ní ọmọ òkì ń bá pẹ̀lẹ́ ìyá ẹ̀ ńlẹ̀ kó ṣaṣọrọ. Adédatiwa, ó ti ṣẹ̀ṣẹ̀ rìn, ó ti ṣẹ̀ṣẹ̀ gbé, ó ti ṣaṣọrọ, ó ti pọlúṣọ. Bẹ́ẹ̀ ni wọ́n lẹ́ẹ̀ní gbọ́, wọ́n ti ẹ ti ya wèrè, ẹ ti sọ ara yín di third class citizen ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ àlè, ọmọ àlè ní yín tẹ̀ ń fi ọwọ́ òsì júwe lé baba ńlá yín. Gbogbo tó jẹ́ ìpín yín tí Ọlọ́run gbé fún yín lọ́fẹ̀ẹ́ lọ́fọ̀ọ́ lẹ́ ń gbé kalẹ̀ fáwọn Fúlàní. Tá a bá tún sọ fún yín pé kẹ́ dìde, olórí burúkú má ṣàǹfààní yín. Ẹ fẹ́ gbígbọ́ ṣaláìgbọ́. Gbogbo ìgbésí ilé ayé àwọn ọmọ ọmọ yín, ẹ ti fẹ́ kó polúṣọ, ẹ ti gbélé Fúlàní lọ́wọ́. Ṣé pé ràn yín ní àbẹ́dì ní fún yín? Adédatiwa o, governor of Ondo State, mo ti ní pé lórí kórí ni ẹ, òpònú àgbàlagbà ni ẹ. Fúlàní ń pa mẹ́sàn-án mẹ́wàá ní state yẹ, olórí burúkú ẹ ò mú nǹkan kan ṣe. Ẹ ń gbowó, ẹ ń gbọ́ owó security vote, ẹ ń ná, ẹ ń tọ́jú ẹ. Owó okú lẹ gbàdá ní o, owó àrùn lẹ gbàdá ní o. Tẹ bá ti ń ná, tẹ ẹ ná lórí nǹkan tẹ rí, ẹ máa rí bànújẹ́, ẹ máa rófò, ẹ máa rọ́fọ̀. Gbogbo ẹ ló máa bá yín, ló máa dìde bá yín. Àwọn èdìdí ọ̀run wọn á dè yín pa, àwọn alálẹ̀ á yọ̀ yín ṣubú, àwọn áńgẹ́lì Ọlọ́run á lé yín kàbàkàbà, ẹ dùn kàbàkàbà, ẹ máa yọ̀ ṣubú, ẹ máa dìde. Tí ẹ bá ṣe ohun tó yẹ kẹ́ ṣe, pàápàá jùlọ lórí bitumen yìí, àti ẹ̀yin ni o, àti dancing governor ni o, nígbà tí èṣù bá dìde lẹ̀ tó bá mi fún yín ní ìfọ́tí tó dáa, dancing governor, wàá lose £50 láláì ṣe exercise, wàá lose £50 láláì jò. Sanwó-Olú, Sanwó-Ogbó, ó ganu kalẹ̀ síbẹ̀, òun kì í sí àsì bàbá Tinubu káàkiri, òun ṣe bí ọmọ tí ò lọ́gbọ́n lórí. Tó má tiẹ̀ fi ẹ́ jàwòdì, ó lè gbẹ́dìyẹ, òun ṣọmọ èkó.
Ṣùgbọ́n gbogbo tó jọmọ Èkó níwọ̀ pẹ̀lú bàbá Tinubu lẹ́jọ́ fẹ́ máa fi pamọ́, lẹ́jọ́ fẹ́ máa jí. Tó bá jí ń bolo ń kolo. Ṣé bó ti gbọ́ pé Buhari kú? Kí ni Buhari mú lọ sí sàárè? Wọ́n faṣọ funfun wé, wọ́n sọ sínú kòtò, wọ́n ṣe máa sọ̀wọ́ náà sínú kòtò ńjọ́ kan ni. Sọ̀tẹ́ bá wà lórí àpè tọ́lọ́run gbé yín síbẹ̀, bí ò tiẹ̀ jọ́ Ọlọ́run, Ọlọ́run gbà fún yín. Tẹ́ni mọ̀kùnmọ̀kùn lẹ́ máa ṣe. Ọlọ́run àfẹ́gbà lé yín kó jẹ́ ìjọ kan. Ọlọ́run lé King Saul ọba. Àyí tó fẹ́ ní pokùnso, alágbára ni, strategist. Strategist ní àwọn lètò. Ó mọ ohun tó máa sọ fún David tó máa ṣe tó dẹ̀ tó máa work. Ṣùgbọ́n gbà tó kọjá yẹ, ó kó sópè yín. Adolf Hitler, bó ṣe pa èèyàn tó, ó para ẹ̀gbẹ̀yìn ni. Tí gbogbo yín bá lẹ́gbọ́n by half, ẹgbọ́n orí yín pé ẹ ṣe the right thing, ẹ máa kàn dín nídìí yọ̀ ni. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, ẹ máa kàn dín nídìí yọ̀ one by one yín. Ojú Ọlọ́run máa fà yín ya ayé pẹ́rẹpẹ̀rẹ̀pẹ̀ ni. Torí pé kí ni? Over 60 million ọmọ Yorùbá wọ́n ń kégbe fún yín láàárọ̀ lọ́sùn, ẹ jẹ́ á lọ, a fẹ́ lọ, ó ti sú wa. Ọmọ àlè yín, ẹ̀yin ọmọ àlè tẹ́ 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 rówó rí, tẹ́ wá délé ọlá, tẹ́ fẹ́ máa tẹ̀ báṣubàṣu, tẹ́ délé owó, tẹ́ fẹ́ máa tẹ̀ báṣubàṣu. Ọmọ oníṣẹ́ iṣẹ́ lọ́ fi tọ́ yín, ẹ wá délé ọlá, ẹ fẹ́ máa ṣe rádaràda. Báyẹn yín ṣe máa rí rádaràda tó máa polúṣọ náà ni. At the end of the day, kẹ́ gbé 30 billion, kẹ́ gbé 30 trillion, kẹ́ gbé pamọ́, ẹ ní rí ná. Ilé tẹ́ fi tọ́ ọmọ yín, ìrè ló máa wó. Àti náà ọmọ bàbá Tinubu, Àbíbàtì, Àbíbàtì bàbá Tinubu, òun ló ń polúṣọ, ló ń ṣe bí ẹni tó ti mu kòlóòsì yìí. Ntí bàbá iṣẹ́ ọwọ́ bàbá ẹ̀, òun lọ́lọ́run fi ń da lẹ́jọ́ yìí. Bọ́ọ̀lù òun ṣe máa fi iṣẹ́ ọwọ́ ẹ̀yìn náà tó máa fi da yín lẹ́jọ́ nìyí. Tẹ́bálẹ̀ ní ṣe òótọ́, ẹ fẹ́ máa fi ipò tẹ́ wà fi jẹ àwọn ènìyàn níyà, Ọlọ́run á nẹwọ́ ẹgbà sí yín, ẹgbà tẹ́ lè kọ̀, ẹgbà tẹ́ lè kọ̀, ẹ jẹ́ bá báláyà àfi tí ò bá sí Ọlọ́run ní sọmọ. Mò ń sọ fún yín, mò ń jí yín, mò ń já yín sí pé the bitumen in the first set tó ti find there is worth over 17 trillion. Tẹ́ bá jẹ́ kí Bala Muhammed kó hijack ẹ̀ mọ́ yín lọ́wọ́ by signing any stupid, senseless memorandum of understanding òṣì kan láláì tí ìjẹ́pẹ́ ẹ ṣe environmental impact assessment, kẹ́ ẹ mọ nǹkan tó máa ti díẹ̀ jáde, tẹ́ lọ tọwọ́ bọ̀wé òṣì nítorí pé ẹ fẹ́ gbowó, ẹ fẹ́ dọ́sí South South, tẹ́ máa ba ilẹ̀ wa jẹ́ láláì jẹ́ pé orí yín pé ẹ jẹ́ bàbá láyà. Àwọn èèyàn máa sọ yín lóko gbẹ̀yìn. Ẹ rò pé ẹ ń lọ sí Mẹ́kà, ẹ ń lọ sọ àṣetánì lóko, ẹ̀yin ní the Satan táwọn èèyàn máa sọ lóko gbẹ̀yìn. Èmi ò ní bẹ̀ yín o, mo ń sensitize yín ni. I am not begging any one of you. Tí wọ́n bá bí pọ̀n rí gbogbo yín re, ẹgbẹ́ lé Bala Muhammed lọ́wọ́. Ṣé rí lóòótọ́ àlówó àlẹ́ àlẹ́ ànípò, ṣùgbọ́n tó jowó àtìkò lọ́wọ́ Ọlọ́run ọba tó ń bá ní ṣe òun la gbójúlé. Tẹ́ bá ṣe mọ́kùnmọ́kùn pẹ̀lú bitumen yẹn, ẹ gba class action. A máa gbé yín dé International Criminal Court nínú tẹ́ ń bá lọ yìí. Tẹ́ ẹ bá jẹ́ kí orí yín kó fọ epo. Adeleke, Adédatiwa, Dàpọ̀ Abíọ́dún, Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú, ẹ rí wọn ẹ títí lálọ́ bá mi fi ránṣẹ́ sí wọn pé wọ́n á rí wọn ẹ ipe bitumen tó ń rí ní ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ kí àwọn Fúlàní gbà lọ́wọ́ wa, àwọn gómìnà yà ṣí ẹ̀wọ̀n. Ẹ bá mi sọ fún wọn pé wọ́n á ṣí ẹ̀wọ̀n, wọ́n á dé International Criminal Court of Justice. Tí Fúlàní bá gba bitumen yẹn lọ́wọ́ wọn, tí wọn ò jẹ́ kí ó jí kó tùbà kó tùṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá ká tó lọ sórí ilẹ̀ wa gan, ẹ bá mi sọ fún wọn ní Títílayọ̀, ẹ bá mi sọ fún wọn pé wọ́n máa ṣí ẹ̀wọ̀n ní o. Adeleke gan á rí ẹ̀wọ̀n, á lose weight. Adédatiwa, wọ́n á fi sẹ́wọ̀n, wọ́n á sọ kọ́kọ́rọ́ nù. Dàpọ̀ Abíọ́dún, bí àwa ti gbóòórùn ẹ̀wọ̀n rí, Amẹ́ríkà ló ti kàwé. Torí ẹ̀ ò bá pé tẹ gbé bitumen ọmọ ilẹ̀ Yorùbá, tẹ tún gbélé Bàlá Muhammed lọ́wọ́, wọ́n ṣe gbé epo South South tán láwọn làwọn àwọn ní tí Sultan of Sokoto ní 22 oil wells. Ẹ̀yẹ lórí burúkú, omi ò jáde ní state yín, ẹ̀ ní 22 oil wells. Ṣé bàbá ńlá yín, bàbá ńlá bàbá Fúlàní Àwọn ló gbé oil sí South South tó ní 22 oil wells. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde ká bẹ̀rẹ̀ sí ní báwọn lórí wa yìí sọ̀rọ̀ o. Wọ́n ń ṣe olóríire o, olórí burúkú ni wọ́n. Àwọn ló ń pè ní olórí májẹ̀díẹ, olórí somebody tó ti ṣépè fún. Èpè ti ràn wọ́n o. Ẹ fi àdúrà gbé pè kẹfì yé dànù mọ́ wọn lórí. By too many, wọ́n ti find ẹ̀ lọ́ndọ̀, Ọ̀ṣun, Ògùn àti Lagos State, Èkó State. Adédàtiwá wá ń pe Bala Muhammed. Wọ́n jọ fẹ́ ṣe secret memorandum of understanding olórí burúkú kan. Ẹ bá mi sọ fún pé àwọn méjèèjì, ẹ̀wọ̀n náà máa lọ. Ẹ̀wọ̀n criminal court ni máa gbé wọn lọ. Mo ti ní kẹ́ má gbàgbé láti máa forúkọ wọn ránṣẹ́. Ẹ lọ sórí YouTube mi, kẹ́ bẹ̀rẹ̀ sí ní dump orúkọ wọn síbẹ̀. Gbogbo wọn, wọn ò ní lọ síbi kankan. Owó tó ń jìyàn kan yẹn jókòó sí Nàìjíríà, kọ́ máa fi mú gàrí, kọ́ máa fi mú tìǹkó, kọ́ máa fi mú súyà. Olórí burúkú ni wọ́n. Wọ́n fẹ́ wá sílùú òyìnbó, wọ́n fẹ́ ralẹ̀, wọ́n fẹ́ ralẹ̀, wọ́n fẹ́ ti tọ́jú àwọn ọmọ wọn. Àwọn ọmọ gan, ọmọ gan tó bá yá, à níjẹ́ kan wọlé. Àwọn bàbá wọn ló ba school jẹ́, kán jókòó síbẹ̀, kán jọ máa ṣòṣì bí ẹran aṣẹ́wó. Let them sit at home and waste the money. They are not coming here. Their names will be supplied to the State Department of every international nation that values independence, freedom, liberty. Any nation in the world tó value ẹ̀, tí kì í ṣe kangaroo bíi tiwọn. Àwọn ẹni òṣì, ẹni òfò. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Wọ́n fẹ́ kẹ́ lọ fẹ̀dọ̀ yín sórí òróró. Bọ́tẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ máa pariwo fún Adédàtiwa of Ondo, dancing Governor Adeleke of Ọ̀ṣun. Ẹ gbóhùn sókè fún Dàpọ̀ Abíọ́lá Abíọ́dún. Abíọ́dún lèmi náà ń jẹ́ o, tó jọ Good Friday náà bí mi, ṣùgbọ́n orí tèmi pé o, mi ò ní fi lé bàbá tèmi, mi ò ní fi ṣòfò fẹ́ni fúnfún panipani pànìyàn pànìyàn. Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú, tó bá bá wọn dá sí pé kí Bàlá Muhammed òun ní kó bá yín process bitumen yín, ó ti gbé, wàá lose weight láláì ṣe exercise. Ṣọgbọ́n tí mo wí fún ẹ, wàá lose weight. Ó ti di small size tẹ́lẹ̀, wàá di extra small. Tí ẹ bá jẹ́ kó rí yín pé gbogbo ẹ̀yin state governors tí mo pè yẹn, kí ẹ forí lórí, kẹ́ lọ form a consortium, kẹ́ lọ ṣe environmental impact assessment on the bitumen, kẹ́ tó sign any foolish memorandum. If you sign any nonsensical, irresponsible contract tí Fúlàní gbà lọ́wọ́ wa, ẹ ṣẹ̀wọ̀n o, ẹ ṣẹ̀wọ̀n. Máa ẹ gbó, ẹ bára yín ní international criminal court. Ẹ ló wèrè níyìn, ẹ̀yin apọ̀dà mukun mẹ́kọ̀ọ́. Títí lọ́lá, ẹ bá mi fi ránṣẹ́. Ẹ bá mọ governors mẹ́rẹ̀ẹ̀rin, ẹ bá mi fi ránṣẹ́ sí wọn pé èmi ní kó kórí wọn jọ, kó jẹ́ orí burúkú wọn, kó má jẹ́ kó ba tòde wọn jẹ́, kó ya parapọ̀, kó pẹnupọ̀, kó lọ ṣe environmental impact assessment lórí bitumen that is worth 17 trillion. 17 trillion tí Fúlàní bá gbà, ọmọ onínàkúnà ni wọ́n. Oògùn olóró náà ló máa fi rà. Tó bá rògùn olóró tán, wọ́n máa ra bọ́n, ìbọn, ìbọn tó máa fi pa yín. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Tí bitumen yín bá kó sí wọn lọ́wọ́, wọ́n máa náwó bí ẹlẹ́dà, wọ́n máa ra AK-47 fún àwọn ọmọ àlè tó kó sí títì. Ẹ̀yin náà máa fi tún fi pa. Ṣe tún rí i pé ẹ ti wọ gà? Blessings yín, wọ́n tún fẹ́ sọ di ìbànújẹ́ lé yín lọ́wọ́. Èmi ti sọ tèmi o. Jésù Kristi dẹ̀ ń gbọ́, òun ni witness mi pé mi ò gbẹnu dákẹ́. Ẹ dìde o, ẹ̀yin ọmọ Oǹdó, ẹ dìde o, ẹ̀yin ọmọ Ọ̀ṣun. Ọba Ìwó wà ń bẹ̀, Olúwo gigolo, gigolo king tó ń ṣòṣì bí aráṣẹ́wó elúwo eléyìí ò ní kàn sí, ó ready láti gbé fún Bàlá. Olórí burúkú, olórí burúkú somebody, gigolo king. Ẹ rí i pé nǹkan ti dé bá wa, ààrẹ èèyàn fi jẹ ọba gigolo. Gigolo ní Olúwo of Ìwó, àwọn ọba dójútì ni, àwọn ọba yẹ̀yẹ́. Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú, Sanwó-Olú, ó yẹ káwọn ará Èkó máa já ẹ sí. Má bójú Èkó jẹ́ already. Òpònú yín gbogbo ẹ̀ lẹ́sìn gbélé Fúlàní lọ́wọ́. Ẹ̀ ń náìtì Fúlàní. Fúlàní ló ń jẹ sẹ́ríkì ní Badagry. Ẹ kú iṣẹ́. Níjọ́ tó bá máa kanlẹ̀kùn lé ẹ̀, wọn ò ní kọ lẹ́tà sí ẹ, tó máa fọ àìjáde, tó máa fẹ́ nu yín lórí. Gbogbo yín gba Fúlàní wọlé bí ẹni pẹ́ ń gbà, ẹ̀ ń gba August visitor wọlé. Ẹ̀yin aláìníròrì. Thank you, ẹ̀yin ará mi o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ yóò pọ̀ jù báyìí lọ. Ẹ bá mi gbóhùn sókè, ẹ bá mi fi ránṣẹ́ sí wọn. Governor Adédàtiwa of Ondo, Dancing Governor Adeleke of Ọ̀ṣun, Dr. Dàpọ̀ Abiodun o, ẹ get exposed, but ẹ ń ṣe bíi morons. Ẹ dẹ̀ pẹ́ra yín ṣé intelligentsia ní ká pè yín ni àbí miseducated elite? Ẹ ṣá owó yìí náà ṣàlẹ̀ ń kójọ. Ẹ gbà pé Ọlọ́run ẹ̀ ń sin mámọ́ọ̀nù àáríbi tó máa gbé yín dé. Sanwó-Olú, Sanwó-Ogbó, by the time tí ọwọ́ Fúlàní bá ba ìwọ, thank God you have a doctor for your wife, á stitch ẹ pọ̀ ọwọ́ àrò ìyẹn láì níròrì amukun mẹ́kọ̀ọ́ dédé. Ẹ̀yin ọmọ ìyá mi, ìbá yìí tí mo tún mú wálé nìyẹn o. Wọ́n ti discover bitumen ní four states in the south west. Ẹ gbóhùn sókè, ẹ má jẹ́ kí Fúlàní tún gbélé iná lọ́wọ́ wa o. Kó má jẹ́ pé pangolo ló ń fẹ́ sọ wá dì, wọ́n fẹ́ sọ wá fàyè wa polúṣo. Ẹ pé ohùn sókè, ẹ sọ̀rọ̀ sókè. Èmi ti sọ tèmi o, mi ò dákẹ́ o. According to Ezekiel chapter 3 verse kini 18 to 21 or 22, ó ní tó bá rí nǹkan tí ò da, kó tètè sọ̀rọ̀ o. Bí a tó bá sọ fún ẹni tó ń ṣe nǹkan tí ò da yìí, bí a tó bá gbọ́, á yíwà padà. Tó bá yíwà padà, o ti gé ní family o, o ti gé ní soul ẹ o. Ṣùgbọ́n tó bá ní kọ̀ọ̀kan ẹ, Ọlọ́run lòun bá béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ o. Ẹ̀jẹ̀ yín kankan kò ní sí lọ́wọ́ mi. Ojoojúmọ́ ni mo ń pariwo fún yín. Mo fi Jésù ṣẹlẹ́rìí, ẹ̀mí mímọ́ já mi sí. Mo dẹ̀ ti sọ fún yín, tẹ́ bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́ ni. Ẹ gbóhùn sókè, ọ̀rọ̀ ò ní wúwo káfọ́ bẹ́ẹ̀ là, ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Ẹ sọ̀rọ̀ sókè. Bàbá tí pèlè òní ní ká má sọ̀rọ̀, kò ní dá wa lóhùn ẹ bọ̀tá sì sọ. Wọ́n á bá wa kọ́lẹ̀ níjọba ọ̀run pé a pè wọ́n sí, a pè wọ́n sí, àwọn náà ṣe nǹkan tó tọ́. Torí náà, ẹ̀jẹ̀ wọn orí wọn ló máa wà o, kò ní sí lọ́wọ́ àwa. Ẹ gbóhùn sókè, ẹ̀yin ará mi. Ẹ jẹ́ kọ́mọ̀ pọ̀ ọmọ ọkọ ni yín, ẹ kì í ṣọmọ àlè, ẹ fọwọ́ òsì ju ilé bàbá yín. Ẹ gbóhùn sókè kẹ́ sọ̀rọ̀. Ntọ́ bá máa dé kó dé, ọ̀run máa wó ni, kò ní ṣe ọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá nìkan. Israel àti Palestinian ti ń jà láti bí ọdún 2. Sọ́run sọ̀kalẹ̀? Ọ̀run ò ní sọ̀kalẹ̀, kò tí ì yọ ọ̀run tó máa sọ̀kalẹ̀. Ukraine sẹ́ àti Russia, wọ́n ń bára wọn fà lójú méjèèjì. Sọ́run ti jábọ́? Ọ̀run ò jábọ́. Táwa gan bá bẹ̀rẹ̀ gbàsgbò sí tiwa, ọ̀run ò jábọ́. Ọ̀run á support ẹni tó bá fẹ́ support, but ọ̀run ò ní jábọ́. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, ẹ̀yin ará mi. Ẹ jẹ́ ká gbóhùn sókè. Mi ò lè jà, mi ò lè jà, òun ò kì í jẹ́ kí ọmọ gboyè lé bàbá ẹ̀. Tá a bá sọ̀rọ̀ sókè, Fúlàní á parí ayé wọn láì kì í ṣe tiwa. Ẹ gbóhùn sókè, ẹ̀yin ará mi. Ká jẹ́wọ́ pé ọmọ ọmọ kọ́ ni wá, kì í ṣọmọ àlè. Ẹ sọ̀rọ̀ sókè o. Tí Amẹ́ríkà ò bá bá Britain kó fà, wọn ò ní jẹ́ United States of America lẹ́nu. Wọn ò bí Britain re kó padà wá kó lóun fẹ́ gbà wọ́n lépo, òun fẹ́ gbà wọ́n nílẹ̀. Wọn ò dẹ̀ bí aláya Britain kó lọ sí Germany kó lóun fẹ́ gba one area of land níbẹ̀. Kí ló wá jẹ́ táwa ń gbà? Wọ́n ti nà wá lókè gòbí lórí. Tẹ̀lé já dànù, ẹ jẹ́wọ́ ọlọ́fẹ́ gbéra, kẹ́ dìde, kẹ́ tají kú ọ̀nà ọ̀run bìlísì káyé sàsùndàtọ́. Ẹ dìde, kẹ́ gbóhùn sókè, kẹ́ ṣàyà gbangba, kẹ́ jẹ́ kí àwọn olórí burúkú yìí mọ̀ pé ẹ ń sọmọ àlè sẹ́. Wọn ò gbé yín wá láti Sudan, wọn ò gbé yín wá láti Saudi Arabia. Ilẹ̀ Yorùbá yẹn lọ́lọ́run ló kọrin yín sí àwọn orí baba ńlá baba yín. Ẹ dẹ̀ láti ṣòkòmọ̀kọ̀ ní, otherwise Ọlọ́run máa jẹ́ ọrùn yín o. Ní ò bá yín gbàládùá o. Ẹ dìde, kẹ́ ṣe tàràǹtíṣà, kẹ́ gbóhùn sókè. Olúwa fún yín ṣe. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, and I wish you a wonderful, amazing, awesome new week. Olúwa dúró tì wá. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sí pẹ̀lú yẹ. And besides, a ní ṣubú dànù. Àwọn Israeli, 430 years náà ṣe lọ́dọ̀ ọ̀dọ̀ Egypt, wọ́n jáde towótowó, tọ́látọ́lá. Báwọn náà ṣe máa lọ nìyẹn. Tá a máa kóònù abẹ́ àwọn amúnisìn, àwọn apanimáyọ̀dà, àwọn ológì ní òrun, àwọn ajẹkẹ́nimáyò, àwọn ọ̀dájú, àwọn abíagbá lóríṣiríṣi. A máa jáde tó ń bá fẹ́, tó ń bá kọ̀. Ìtàkùn tó ní kẹ́ni má rodò, òun lọ̀rọ̀ wọn tòun tòun lọ. A máa fa àwọn turuturu, a máa sọ wọ́n nù ní. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Ẹ ṣé ìwẹ̀yìn ara mi. I'm so so excited to come out. Ẹ ṣé o. Miss Shaw, thank you so much. Miss Charity Akingbade, thank you so much. Clement Nosiri, it's a pleasure to see you people encouraging me. Thank you so much. I'm so excited. I'm so exhilarated. Thank you so much for your encouragement and upliftment. We are going to be victorious through Christ that strengthens us. Thank you, everyone.
Have a beautiful week and stay blessed.
Ogun afi àkókò ẹni ṣòfò kọ́ lọ bá wa fi bó nínú ayé wa. Ẹ wá ra aṣọ, aṣọ ní Lady K ta. Èyí ọjọ́ ajé, gbogbo wa la máa rájé jẹ, gbogbo wa la máa rí ajé mu, gbogbo wa la máa rí ajé lò, gbogbo wa la máa rí ajé ná. Ajé ògúngún ní sọ àfilé wa ṣe bùgbé. Ajé ògúngún ní sọ àfilé wa ṣe bùgbé. Ajé ò àfilé wa ṣe bùgbé. Àwa ríta ajé ṣe, àásùn ajé nínú ajé, nínú ọlá, nínú ọrọ̀, nínú ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà. Gbogbo kùdìẹ̀kudiẹ ayé wa, Ọlọ́run á bá wa palẹ̀ mọ́ gbogbo ẹ̀. Àlàáfíà Ọlọ́run á tó wa láyọ̀, ìbànújẹ́ jìnnà sí wa ní agbára Ọlọ́run. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, wá bá mi ra àwọn nǹkan tí mò ń tà. Mo láwọn beautiful jewelries, mo lọ ordinary jewelry, ordinary earring, mo dẹ̀ ní earring and pendant, mo dẹ̀ láwọn set. Eléyìí tẹ̀mí lòun sí set ni, ó ní chain, ó ní bangles, ó ní ring, ó dẹ̀ ní earring. This one is set, is my own personal use tọ̀dọ̀ mi òun lélẹ̀, and it's very beautiful. And I have something like this, I have something similar to this. So if you know you love something like this, or you don't want even like something like this, maybe o ti drop ju àbí bákan, you want something that will look normal, that will look small in your hair, or you want big big jewelries, please contact Lady K Ifeoluwa Show, 76 Wentworth Street, Hamilton Downtown. You can Google my location. Just type it on Google, Lady K African Store. It will show you my location. You can walk into my store. You can walk into my store. If you know you are not in Canada and you have people in Canada and you want to order something from me, you can tell them to come to my store. If my store is far away to them, I will send it through post office. Any country, I use post office to ship my goods. So anything tẹ́ bá fẹ́ rà, I will use post office láti send ẹ̀ sí yín. Ó dẹ̀ máa débẹ̀ successful. Business name mi, Lady K African Store, African Store and Food Wares. Gbogbo ẹ̀ ṣá, anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K Store. Bákan náà, mo láwọn spiritual items. Gbogbo ẹ̀ tẹ́ bá need àwọn nǹkan victory, mercy, àwọn nǹkan curse breaker, àwọn curse breaker tó mú yes, àwọn nǹkan tẹ́ lè lò láti fi bá ogun Sátánì wí, àwọn nǹkan tẹ́ lè lò láti fi ṣẹ́ ogun ọ̀tá, àwọn nǹkan tẹ́ lè lò láti fi rí ire àti àánú, àwọn nǹkan tẹ́ lè lò láti fi di ìgbéyàwó yín mú ṣinṣin kó má bàa túká, àwọn nǹkan tẹ́ lè lò láti fi rí ojú rere àti àánú gbà lọ́wọ́ òyìnbó, lọ́wọ́ aláwọ̀ dúdú, gbogbo ẹ̀ ló wà nílẹ̀. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa Show. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ contact mi. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ àwọn perfume lọ́lọ́kan òjọ̀kan, gbogbo perfume ni mo ní. Divine Grace nìkan ló kù ní ńlá ẹyọ kan, ńlá ẹyọ kan, but gbogbo àwọn tó kù, àti nílá àti medium àti small size, ó wà. Even that Miss Divine Grace gan, I have the small size, I have the medium size, but the big ones, it remains only one. Mo láwọn lọ́fíńdà back to sender, mo láwọn lọ́fíńdà ọ̀nà ńlá, kọ́nà yìí ṣí, kọ́nà yìí kó là. Mo ní àwọn lọ́fíńdà arọ́bí, mo ní lọ́fíńdà back to sender, mo ní wọn. Bákan náà dẹ̀ ni mo dẹ̀ ní àwọn iṣẹ́ mi lóríṣiríṣi tí mi ò lè máa kà. Gbogbo ìgbéyàwó tó fẹ́ dojúrú yẹn, ẹgbàá Lady K Ìfẹ́ Olúwa Show lágbo. Ní agbára Ọlọ́run, ìgbéyàwó yóò ní dojúrú mọ́. Ìgbéyàwó yẹn máa dúró títí títí ó máa bá yín kalẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra, èwo ló tún kù? Ẹ̀hẹ́n, product iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àgbo jẹ̀díjẹ̀dí, ẹ need àgbo diabetes, ẹ need manpower tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa, ẹ pè mí kí n ṣe kí ni kí n bá yín send ẹ̀ sí anywhere tẹ́ bá wà. But for now, kò sí manpower mọ́ nílẹ̀. Manpower ti tán torí pé kò ń dilẹ̀, so ó ti tán. Manpower, diabetes, méjèèjì yẹn kò kí ń dilẹ̀. Ògùn diabetes kò kí ń dilẹ̀. So ẹ̀yin tẹ́ bá need manpower yẹn, ẹ pè mí, máa fún yín nọ́mbà wọn Nàìjíríà, ẹ order fún. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn other things, ẹ jọ ẹ pè mí lórí WhatsApp nọ́mbà yìí. Ojú òní tí wàá gara òní dá wàá àdéwàrà wa tì àjọ lájọṣe pẹ́pẹ́pẹ́. Ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ìka tó dẹ̀ ṣe báyìí sókè yẹn, ẹ bá mi tẹ̀ ẹ́ like nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o,